Ó kù oṣù 6 kí ọdún yìí ó parí. Ó kù ọjọ́ 6 kí oṣù yìí parí. A dẹ̀ tún wà ní oṣù kẹfà. Ó kù oṣù 6 kí ọdún yìí fi parí. Ó kù ọjọ́ 6 tí oṣù tá a wà ń bẹ̀ yìí á parí. Today is 24th of June. 30 days ló wà nínú June. 30 days, òun ò pé 31. So ó kù oṣù 6 tí oṣù yìí á parí àti ọjọ́ 6 tí oṣù yìí ó parí nínú eléyìí tá a wà ní oṣù kẹfà. Áńgẹ́lì tó bẹ Màríà wò ní oṣù kẹfà, wọ́n ń pè ní áńgẹ́lì ìròyìn ayọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbàgbọ́, màá kàn fi Ọlọ́run bí ọ níbi tó wà. Tó bá ti ń ṣàmì yẹn, make sure kó fi ránṣẹ́ sẹ́nìkan. Ọ̀rọ̀ àṣẹ eléyìí, ọ̀rọ̀ àṣẹ agbára ni. Ọ̀rọ̀ àṣẹ eléyìí, ó wá pẹ̀lú iná. Ọ̀rọ̀ àṣẹ eléyìí, ó wá pẹ̀lú àrá. Ọ̀rọ̀ àṣẹ eléyìí, ó wá pẹ̀lú májẹ̀mú. Ọ̀rọ̀ àṣẹ eléyìí, ó wá pẹ̀lú èdìdí. Ọ̀rọ̀ àṣẹ eléyìí, ó wá pẹ̀lú ìmúṣẹ. Ọ̀rọ̀ àṣẹ eléyìí, ó wá pẹ̀lú ìdánilójú. Ọ̀rọ̀ àṣẹ eléyìí, ó wá pẹ̀lú agbára. Ọ̀rọ̀ àṣẹ eléyìí, ó wá pẹ̀lú májẹ̀mú ọ̀run. Áńgẹ́lì tó jíṣẹ́ fún Màríà ní oṣù kẹfà, ẹ̀yin tẹ́ ẹ fi agbára ṣàmì, ó máa jíṣẹ́ fún ọ lóṣù yìí. Wò ó, lóòótọ́ ó kù ọjọ́ 6 kí oṣù yìí parí. Èmi rí Ọlọ́run tí kìí fi àkókò ṣe. Mo rí Ọlọ́run tí kìí fi oṣù ṣe, kìí fi ọdún ṣe. Ọlọ́run ìṣẹ́jú àyá ni. Ọlọ́run nísinsìnyí ni. Isaiah 43:19. Isaiah 43:19. Kíyèsí, èmi ó sọ ohun tuntun nísinsìnyí, nísinsìnyí. I serve a God of now, a God of now, a God of now, a God of now. Àwọn áńgẹ́lì dájọ́ fún Sarah. Wọ́n ní Sarah, tó bá dìwòyí àmọ́dún, tó bá dìwòyí àmọ́dún, Elisha òun dájọ́, ó ní níwòyí ọ̀la, ó ní níwòyí ọ̀la. So ìwòyí mẹ́ta la ní. A ní ìwòyí àmọ́dún, a ní ìwòyí ọ̀la, a dẹ̀ ní nísinsìnyí. Ọlọ́run tèmi ń sìn, Ọlọ́run now now ni. Ọlọ́run nísinsìnyí, Ọlọ́run tí í ṣe ohun gbogbo nígbà tó bá wù ú sà. Ọlọ́run tó lè sọ ẹni ilẹ̀ dẹni òkè ní ìsìn nísìn. Ọlọ́run tó lè sọ májẹ̀mú ẹ̀ kalẹ̀ lórí ẹni tí ayé ti rò pin. Ọlọ́run tí gbé ní dìde lójú kan náà. Ọlọ́run tí fa ní gòkè lójú kan náà. Áńgẹ́lì tó jíṣẹ́ fún Màríà, mo fẹ́ ránṣẹ́ láàárọ̀ yìí. Àwọn èèyàn kan wà ń bí wọ́n dẹ̀ gbàgbọ́. Mo rán àṣẹ sí yín o níbi tí ẹ wà. Mo rán májẹ̀mú sí yín. Mo rán àṣẹ sí yín. Mo rán májẹ̀mú sí yín. Áńgẹ́lì yìí máa jíṣẹ́ fún ọ.
Àmín Jésù.
Áńgẹ́lì yìí máa jíṣẹ́ fún ọ.
Àmín Jésù.
Àwọn iṣẹ́ tó máa jẹ́, máa sọ fún ẹ láàárọ̀ yìí. Àwọn iṣẹ́ tí áńgẹ́lì yẹn máa jẹ́, àwa wà lójú ọ̀nà Ìkẹjà báyìí. Àwa wà lójú ọ̀nà Ìkẹjà. Ó yá, send ẹ̀ sẹ́nìkan. Ọ̀rọ̀ àṣẹ eléyìí, ó wá pẹ̀lú iná. Wọ́n ní kó o gbọ́dọ̀ dáwò. Make sure pé o fi ránṣẹ́ sí àǹtí yín, àbúrò yín, màmá yín, ẹ̀gbọ́n yín, ọ̀nkú yín tó wà l'abroad, àbúrò yín tó wà Naija. Torí ọ̀nà ó làṣà láàrin 6 days yìí, ẹlòmíì ó máa béèrè pé, "Olúwa, àṣẹ báyìí ló tó?" Láàrin ọjọ́ 6 tó kù yìí kí oṣù yìí parí, mo rí ọ̀gọ̀ọ̀rọ̀ ẹ̀yin tá ẹ̀ máa béèrè pé, àṣẹ báyìí ló lágbára tó Ọlọ́run, àṣẹ báyìí ló ga tó, àṣẹ báyìí lórúkọ rẹ tó. Ìmọ̀ pé ó yà mí lẹ́nu, mi ìmọ̀ pé ó ṣe mí lóore, mi ìmọ̀ pé ó lànà fún mi. Olúwa ló sọ bẹ́ẹ̀. Báyìí lolúwa wí. Gbogbo ẹ̀yin tá ń retí èsì ayọ̀, gbogbo ẹ̀yin tá ń retí lẹ́tà ayọ̀, gbogbo ẹ̀yin tá ń retí nǹkan ìdùnnú, gbogbo ẹ̀yin tá ń retí lẹ́tà promotion, gbogbo ẹ̀yin tá ń retí kí contract yẹn ó bọ́ sí i láàrin ọjọ́ 6 yìí, báyìí lolúwa wí. Áńgẹ́lì oníròyìn ayọ̀, ó máa bẹ̀ yín wò.
Àmín Jésù.
Áńgẹ́lì oníròyìn ayọ̀, ó máa bẹ̀ ọ́ wò.
Àmín
Ó máa.
Bẹ̀ ọ́ wò, ó máa bẹ̀ ọ́ wò, ó máa bẹ̀ ọ́ wò, ó máa bẹ̀ ọ́ wò. Áńgẹ́lì oníròyìn ayọ̀, ó máa bẹ̀ ọ́ wò, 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 ó máa bẹ̀ ọ́ wò. Áńgẹ́lì oníròyìn ayọ̀, ó máa bẹ̀ ọ́ wò, yóò bẹ̀ ọ́ wò, yóò bẹ̀ ọ́ wò. Bọ̀dá yóò bẹ̀ ọ́ wò, sister yóò bẹ̀ ọ́ wò, màmá yóò bẹ̀ ọ́ wò. Áńgẹ́lì yìí máa bẹ̀ ọ́ wò, ó máa yálé ẹ̀, yóò ṣẹ̀rùbà ọ́, yóò bẹ̀ ọ́ wò. Ẹ̀yin wo lẹ́ ń retí kí contract kan ó bọ́ sí i? Màyáàdà yádà bẹ́ẹ̀sì yádà. Ẹ̀yin wo lẹ́ ń retí kí lẹ́tà ayọ̀ kan bọ́ sí i? Ẹ̀yin wo lẹ́ ń retí nǹkan kan sí ayọ̀ sí dáadáa? Ẹ̀yin wo lẹ́ ń retí ògo kan? Ẹ̀yin wo lẹ́ ń retí business kan? Àárọ̀ Monday la wà yìí, ó wà fún iṣẹ́.
Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi. Ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó o ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmì. Gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá o tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọn náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ àjọ gbàdúrà lé lórí. Kó o wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì? Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ ń gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ní +2347025475427, +234.
7025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Ẹ láti àárọ̀ Monday wọ Saturday, àwọn èèyàn ń ṣiṣẹ́. Ẹ̀yin wo lẹ́ ń retí owó kan? Ẹ̀yin wo lẹ́ ń retí contract kan? Ẹ̀yin wo lẹ́ ń retí alert kan? Mo rán àṣẹ sí yín. Áńgẹ́lì tó bẹ Màríà wò nígbà tí Màríà ò mọ̀, áńgẹ́lì tó bẹ Màríà wò nígbà tí ò tiẹ̀ retí ẹ̀, áńgẹ́lì tó bẹ Màríà wò nígbà tí ò tiẹ̀ wọ́ tiẹ̀, ó ní àlàáfíà fún ọ. Luke 1:26, ó ní àlàáfíà fún ọ, ìwọ ẹni tá a kọjú sí ṣe lóore. Ó ní alábùkún fún ni ọ́ láàrin àwọn obìnrin. Mo rán àṣẹ sí ọ, mọ̀mọ́, bàbá yìí, mo rán àṣẹ sí ọ níbi ó wà, fi agbára sàmí. Áńgẹ́lì yìí máa bẹ̀ ọ́ wò. Áńgẹ́lì yìí máa bẹ̀ ọ́ wò. Ó máa bẹ̀ ọ́ wò. Ó máa bẹ̀ ọ́ wò. Ọjọ́ 6 ni o, 6 days. Ọjọ́ 6 tó kù yìí kí oṣù yìí parí, mo fi ẹlẹ́dàá ayé àti ọ̀run bẹ̀ ọ́. Ìwọ kan make sure pé o tún fi o tún o sà pé o tún send ẹ̀ sẹ́nìkan pé ẹ wo prayer ilé láàárọ̀ yìí, tún send ẹ̀ sí àwọn afẹ́nifẹ́re rẹ. Mo fi ẹlẹ́dàá ayé àti ọ̀run bẹ̀ ọ́. Ọjọ́ 6 tó kù yìí kí oṣù yìí parí, wò ó, á dì sí ayọ̀ fún ọ. Obìnrin sàmì, á dì sí ayọ̀ fún ọ. Ooo, a máa jí sí ayọ̀ fún ọ. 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 Ìjọ jẹ́ mọ̀ pé òrùn tó kù lókè yìí, ó tó aṣọ ọgbẹ. Ẹ̀yin kan ti sọ ìrètí yín nù. Èsìkẹ́ 37, nígbà bọ́ ìsàlẹ̀ rẹ̀, ó ẹ̀ ọ́ lẹ́ pé verse 11 yẹn, àwọn ọmọ Ísírẹ́lì wá ń dá ẹ ẹ ẹ Olúwa ń sọ fún Èsìkẹ́ pé, Èsìkẹ́lì, èyí táwọn ọmọ Ísírẹ́lì ń sọ rèé o, wọ́n ní ìrètí wa ti pin, egungun wa sì gbẹ. Èsìkẹ́ 37, ẹ bá wọn verse 11 àbí verse 12. 37:11 verse 12.
Nígbà náà ni ó sọ fún mi pé,
Nígbà náà ni Olúwa sọ fún Èsìkẹ́lì pé, ọmọ ènìyàn, egungun wọ̀nyí ni gbogbo egungun tó gbẹ nílẹ̀ Ísírẹ́lì.
ọmọ ènìyàn, egungun wọ̀nyí ni gbogbo Wò ó, wọ́n wí pé, egungun wa gbẹ, ìrètí wa sì
Wò ó, wọ́n wí pé, egungun wa gbẹ, ìrètí wa sì pin ní ti àwa.
tí àwa Ti ké wa kúrò.
Wọ́n ké wa, wọ́n rántí gbogbo èyí tí wọ́n rántí yín mọ́. Màyáàdà yádà bá ṣàìdà, mo rán àṣẹ o. Ẹ̀yin tí wọ́n ti gbàgbé yín, ẹ̀yin tí wọ́n rántí yín mọ́, ọ̀run ìrántí sílẹ̀ fún ọ báyìí.
Àmín lórúkọ Jésù.
Ọ̀run ìrántí sílẹ̀ fún ọ báyìí.
Àmín Jésù.
Ọ̀run ìrántí sílẹ̀ fún ọ báyìí. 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 Olúwa sọ fún Èsìkẹ́lì pé, again, ó sọ fún pé ẹ̀hẹ́.
Nígbà náà ni ó sọ fún mi ọmọ ènìyàn, egungun wọ̀nyí ní gbogbo ilẹ̀ Ísírẹ́lì.
Ó sọ fún mi pé, ọmọ ènìyàn, àwọn egungun Egungun tá a ló gbẹ ní verse 1, verse 2, verse 3, tá a ní kó o béèrè pé ṣé egungun yín lè yè, tí mo fi ní yóò yè, tí mo fi ní o sọ tẹ́lẹ̀, tó dẹ̀ sọ tẹ́lẹ̀, tí wọ́n dẹ̀ yè, àwọn egungun yìí ní Àwọn èèyàn náà ń jẹ́ bẹ́ẹ̀.
Ilẹ̀ gbogbo
Kì í ṣe pé wọ́n kú, ṣùgbọ́n ìrètí wọn pin ni. Kì í ṣe pé wọ́n kú, ayé wọn ló gbẹ. Kì í ṣe pé wọ́n kú, ìrètí wọn ló pin. Kì í ṣe pé wọ́n kú, kì í ṣe pé wọ́n ti degun. Àfi ayé wọn wé nǹkan tó gbẹ, ìta àti ká tí ò ní rètí mọ́. Àfi ayé wọn wé àwọn tí a ti kó ìkólọ wọn lọ. Àfi ayé wọn wé àwọn tí wọ́n ti ní nǹkan rí tí wọ́n sì ní mọ́. Àfi ayé wọn wé gbà Jóòbù tó sọ ọmọ 10 nù lọ́jọ́ kan ṣoṣo, ó dẹ̀ sọ gbogbo tó ní. Job 42 verse 10, ó wá ní Olúwa sì yí ìgbèkùn Jóòbù, Olúwa sì yí padà. So ọmọ ènìyàn, kì í ṣe gbogbo bẹ́ẹ̀ mò ń bá wí, àwọn ọmọ Ísírẹ́lì mò ń bá wí pé ó yá pé ọmọ ènìyàn, Egungun tá à ń sọ yìí, àwọn ọmọ Ísírẹ́lì ni.
Ọmọ ènìyàn, egungun wọ̀nyí ní gbogbo ilẹ̀ Ísírẹ́lì. Wò ó, wọ́n wí pé, egungun wa gbẹ, ìrètí wa sì
Wò ó, wọ́n wí pé, egungun wa gbẹ, ànírètí mọ́ la fi sọ pé egun wa ti gbẹ. Ànírètí, àní òpù mọ́, kò síbi a fẹ́ lọ mọ́ ní ti àwa.
Àti ké wa kúrò.
Ńgbà wọn ti ké wa, wọn rántí wa. Family ò rántí, ẹ̀gbọ́n ò rántí wọn mọ́, àbúrò ò rántí wọn mọ́, olóore gbàgbé wọn. Àwọn èèyàn promise wọn, wọn ò ṣe é. Àwọn èèyàn ṣèlérí fún wọn, wọn ò ṣe é. Wọ́n ń bá nǹkan lọ, ó di ẹtì. Wọ́n fẹ́ ṣe rere, wọn ò rí ṣe. Wọ́n dáwọ́ lé ohun rere, ó ń di ẹtì. Ògo ó di òfo mọ́ wọn lọ́wọ́.
Ibùjókòó náà wá di bí ahoro. Ibi wọ́n ń gbé, wọ́n ti fún wọn nílé. Ibi wọ́n ń gbé, wọ́n ti fún wọn níwèé. Wọ́n tún kọ́lé lọ, ilé di ẹtì mọ́ wọn lọ́wọ́. Mo rán àṣẹ sí ọ, ohun gbogbo tó ti di ẹtì, ohun gbogbo tó ti di ẹtì, Olúwa gbé dìde.
Àmín Jésù.
Rú àmì òrè, Olúwa gbé dìde.
Àmín Jésù.
Ohun tó ti di ẹtì, ohun tó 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 di ẹtì, Olúwa gbé dìde. Olúwa gbé dìde. Olúwa gbé dìde. Olúwa gbé dìde. Egungun tá à ń sọ yìí ni pé àwọn ọmọ Ísírẹ́lì ni wọ́n ní a ti gbẹ báńkà ibẹ̀ yẹn gẹ̀ a ti gbẹ. Ó sọ fún mi pé ọmọ ènìyàn, egungun wọn tá à ń sọ ilẹ̀ Ísírẹ́lì ni.
Ọmọ ènìyàn, egungun wọ̀nyí Wò wọ́n wí pé egungun wa gbẹ, ìrètí wa sì
Wo wọ́n wí pé egungun wa gbẹ, ìrètí wa pin ní tàwa Wọ́n ti gbàgbé, wọ́n ti ké wa kúrò ẹ́.
tí àwa àti ké wa kúrò. Nítorí náà, sọ tẹ́lẹ̀ kí o sì wí fún wọn pé
Nítorí náà, sọ tẹ́lẹ̀. Ah! Màmá, mo sọ tẹ́lẹ̀, ohun tó gbẹ láyé ẹ, ohun tó dákú, ohun tó ń dákú dájí, business tí ò lọ mọ́, òkòwò tí ò lọ mọ́, ọjà tó ti tán lórí ẹ, n tí ò sí fún ọmọ yẹn, àṣẹ rèé. Ẹ̀yin wo lẹ fi agbára sàmí lọ́sẹ̀ yìí? Olúwa gbé dìde.
Àmín Jésù.
Ìjẹ́jẹ́ mọ̀ pé oṣù kẹfà yìí ni ọ̀sẹ̀ yìí ni oṣù kẹfà parí. Ọ̀sẹ̀ yìí ni èdè 24, ọ̀la Tuesday 25, Wednesday 26, Thursday 27, Friday 28, Saturday 29, Sunday 30 lóṣù bá parí. Tọ́ba máa mú Monday irú èní ní next week, ó jọ́ on the 1. Àánú tó rírú ẹ̀ rí, màyá dàbá zàdáyà, ẹ̀yin wọlé fi agbára sàmí, ọ̀sẹ̀ yìí yóò bí ọ wò.
Àmín Jésù.
Àánú tó rírú ẹ̀ rí, ire tó rírú ẹ̀ rí, ọ̀sẹ̀ yìí ó máa bí ọ wò.
Àmín Jésù.
Ọ̀sẹ̀ yìí ó máa bí ọ wò.
Àmín Jésù.
Ọ̀sẹ̀ yìí ó máa bí ọ wò.
Àmín Jésù.
Ọ̀sẹ̀ yìí ó máa bí ọ wò. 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 Ẹ máa wo àwọn kan drive lọ́wọ́, àwọn kan wà ní mọ́tò, ẹnìkan wà ní yàrá ẹ̀, ẹnìkan ṣe ń jí ni, ẹnìkan ṣe ń jí ni, ẹnìkan ṣe ń lọ ibi iṣẹ́ ni, ẹnìkan ń dáná lọ́wọ́, ó dẹ̀ ń wò, ẹnìkan gbórílé bed, ó wá ń wò báyìí, ẹnìkan ń wo TV lápá kan, ó dẹ̀ ń wo fóònù lápá kan. Bẹ́ẹ̀ ni ẹnìkan rìn lọ lójú ọ̀nà, ó dẹ̀ ń wò, ó ń wò, ẹnìkan mu tíì lọ́wọ́, ó dẹ̀ ń wò. Bẹ́ẹ̀ ni ẹnìkan ò tí ì jí dáadáa, ó kàn rí pa wà life, ó dẹ̀ tán, ó dẹ̀ ń fojú kan sùn díẹ̀, ó ń pajú kan dé. Wò ó, ìwọ la rán mi sí o. Tó o bá ti gbàgbọ́ bẹ́ẹ̀, màmá yìí, ìwọ la rán mi sí. Tá bá jẹ́ o sàmí níbi tó wà, bí okun bá wà nú ẹ̀ láti sàmí, bí agbára bá wà nú ẹ̀ láti sàmí, ọ̀rọ̀ àṣà yìí ṣiṣẹ́ fún ọ láàárọ̀ yìí pé ohun tó tán nínú ìrìn àjò rẹ, Olúwa mi gbé dìde padà.
Àmín Jésù.
Olúwa mi gbé dìde padà.
Àmín Jésù.
Olúwa mi gbé dìde padà. Olúwa gbé dìde padà. Olúwa gbé dìde padà. Olúwa gbé dìde padà. Ọ̀gá, concentrate. Olúwa gbé dìde padà. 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 Ọ̀sẹ̀ yìí lọ rà àánú gbà.
Àmín Jésù.
Ọ̀sẹ̀ yìí lọ rà àánú gbà.
Àmín Jésù.
Ọ̀sẹ̀ yìí lọ rà àánú gbà.
Àmín Jésù.
Màmá yìí, ọ̀sẹ̀ yìí lọ rà àánú gbà.
Àmín Jésù.
Ọ̀sẹ̀ yìí lọ rà àánú gbà.
Àmín Jésù.
Ọ̀sẹ̀ yìí lọ rọ́wọ́ Ọlọ́run.
Àmín Jésù.
Ọ̀sẹ̀ yìí lọ rà àánú gbà.
Àmín Jésù.
Ọ̀sẹ̀ yìí lọ rọ́wọ́ Ọlọ́run.
Àmín Jésù.
Ọjọ́ 6 ló kù ní ọ̀sẹ̀ yìí. Ó túmọ̀ sí pé oṣù yìí máa parí Sunday. Ìwọ wo ló sàmí? Lọ rí ọwọ́ Ọlọ́run lọ́sẹ̀ yìí.
Àmín Jésù.
Lọ rí ọwọ́ Ọlọ́run lọ́sẹ̀ yìí.
Àmín Jésù.
Lọ rí ọwọ́ Ọlọ́run lọ́sẹ̀ yìí. Lọ rí ọwọ́ Ọlọ́run lọ́sẹ̀ yìí. Lọ rí ọwọ́ Ọlọ́run lọ́sẹ̀ yìí. Ohun tó bọ́ sọnù, ó yá gbà á.
Àmín Jésù.
Ohun tó bọ́ sọnù, ó yá gbà á.
Àmín Jésù.
Ohun tó bọ́ sọnù, ó yá gbà á. Wọ́n ní ẹ̀rí fún mi. Ohun tó bọ́ sọnù, ó yá gbà á. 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 Ó yá gbà á padà.
Gbà padà, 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 gbà padà. Lọ́sẹ̀ yìí, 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 gbà padà. Ire tì ọ́ lọ́wọ́. Àánú tì ọ́ lọ́wọ́. Ire tì ọ́ lọ́wọ́. Tọ́fù tank. Àánú tì ọ́ lọ́wọ́.
Àmín Jésù.
Ire tì ọ́ lọ́wọ́.
Àmín.
Àánú tì ọ́ lọ́wọ́.
Àmín.
Ẹni kọ́ full tank yẹn àti bọ́ọ̀sì àti ilé ẹni kọ́ full ẹ̀. Ire tì ọ́ lọ́wọ́.
Àmín.
Àánú tì ọ́ lọ́wọ́.
Àmín.
Ire tì ọ́ lọ́wọ́.
Àmín Jésù.
Ire tì ọ́ lọ́wọ́. Àánú tì ọ́ lọ́wọ́. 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 Lọ rí ìrànlọ́wọ́ lọ́sẹ̀ yìí, lọ rí ìrànlọ́wọ́. Ẹ̀yin tí ẹ lóyún, ẹ lọ bímọ. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ìní tẹ́ ń wá oyún, ẹ gba ọmọ tiyín. Ọ̀sẹ̀ yìí wà lóyún. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ lolúwa wí. Ọ̀sẹ̀ yìí wà lóyún. Ọ̀sẹ̀ yìí wà lóyún. Ọ̀sẹ̀ yìí wà ní oyún. Ọ̀sẹ̀ yìí wà lóyún. Ẹ̀yin tí ẹ fẹ́ marry tẹ́ ẹ̀ tí marry, tí ìjákulẹ̀ pọ̀ ní ìrìn àjò yín, eégún wa ti yín gangan lórúkọ Jésù, ọ̀run mú dé lọ.
Àmín Jésù.
Ọ̀run mú dé kankan.
Àmín Jésù.
Ọ̀run mú dé kankan. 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 Ẹ lọ rí ayọ̀, ẹ lọ rí àánú gbà, ẹ lọ rí ògolo, ẹ lọ rí ọwọ́ Ọlọ́run. Ojú ò ní tì ọ́, ọ̀tá ò ní yọ̀ ọ́, ó rí àánú gbà, wàá tayọ o, wàá tayọ o. Ọ̀sẹ̀ yìí àánú dìde fún ọ. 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 Ọ̀sẹ̀ yìí oore dìde fún ọ. Ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ò ní ṣẹlẹ̀ sí ọ. Lọ́sẹ̀ yìí a ó rà ọ́ padà, a ó di ọlá dé ògo, wàá rí ọwọ́ Ọlọ́run. Ògo ni fún Jésù. Ẹ kàn sọ nígbà méje pé mo rà àánú gbà, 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 mo rà Jésù Olúwa wa.
àánú gbà. Àmín, àmín, àmín.
So mo ní kí n sáré gbàdúrà bí ẹ̀mí Olúwa ṣe darí mi, bí a ti ń bá a ṣe wà lójú ọ̀nà wa sí Ìkẹjà lẹ́kọ̀ọ́, torí a wà lójú ọ̀nà wa sí Ìkẹjà lẹ́kọ̀ọ́, bá a ṣe wà lójú ọ̀nà wa yìí, Olúwa ní kí n gbàdúrà fún wa pé ọ̀sẹ̀ yìí, ọjọ́ 6 ló kù, ọjọ́ 6 ló kù kí ọ̀sẹ̀ yìí parí, kí oṣù yìí parí, oṣù 6 ló kù kí ọdún yìí parí. Ah, ẹ̀yin èèyàn wọ̀nyí, ẹ rí ọwọ́ Ọlọ́run.
Àmín Jésù.
Ẹ rí àánú gbà. So lọ gba Ọlọ́run gbọ́ fún iṣẹ́ àmì àti ìyanu. Then àwọn Ìkẹjà là ń lọ báyìí, ànípẹ́ débẹ̀ sí the next few minutes àdékẹjà. Ẹnìkan ní kí la fẹ́ lọ ṣe ibi tí Ọlọ́run fẹ́ fún wa láti máa lò. Afẹ́lẹ́ yabẹ̀sí mímọ́ ní Ìkẹjà, afẹ́lẹ́ yabẹ̀sí mímọ́ ibi tí Ọlọ́run fẹ́ ní ká máa lò. Mi tí morúkọ àdúgbò yẹn láìpẹ́ rẹ̀ gún àbí nǹkan eré àkẹjà ṣáà ni. Ẹ̀yin tẹ́ wà ní àdúgbò Kẹjà, ó ti yá o. Mo ti post ẹ̀ lánàá pé meet, greet and prayer. O fẹ́ meet ìránṣẹ́ Ọlọ́run, o fẹ́ kí ìránṣẹ́ Ọlọ́run, àbí o nílò prayer kan. So wọ́n ti máa pàdé. Má ti kó ní Ìkẹjà, mo ń lọ Kòròdú kí n tó máa bọ̀ nìbàdàn. So má ti kó Ìkẹjà, Ìkẹjà la máa, a máa wà ní Ìkẹjà for about 2-3 hours, for about 2-3 hours. So tí má ti kó Ìkẹjà, mo ń lọ sí Kòròdú ní AP area Sábò yẹn. So àwọn tó fẹ́ meet ìránṣẹ́ Ọlọ́run, Èkó ni mo wà láàárọ̀ ìbáyìí. So àti fẹ́ dẹ́kọ̀ ní Ìkẹjà, á rí ọwọ́ Ọlọ́run, á rí ọwọ́ Ọlọ́run ní ẹ̀rẹ̀gbọ́n. Mo ti gbàgbé ẹ̀rẹ̀gbọ́n abádébẹ̀ máa tó rí kíní. Ẹ ṣáà wà tá láti ẹ̀yin tẹ́ wà ń Kẹjà, ibi táwa ò lè jìnnà sọ́dọ̀ rẹ̀. So bá kan ti rí ibi táwa báyìí, wà kàn máa bọ̀ ni.
So meet and greet, then service máa bẹ̀rẹ̀ n'Ìkẹjà láti Sunday, very early morning service ó máa bẹ̀rẹ̀ lágbára Ọlọ́run. We are open. We hope God, like we put our hope in God, our trust in God, pé àánú Ọlọ́run yóò dìde fún wa, pé àánú Ọlọ́run yóò dìde fún wa. So torí gbogbo ẹ̀ náà lórí owó ni. Àwọn àgbà hall yẹn, àsanwó àgbà hall yẹn. Ẹ̀yin tí Ọlọ́run lò, kò ní rẹ̀ yín, kò ní rẹ̀ yín. Mo fẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ wa ó gbéra ńlẹ̀ láàárọ̀ yìí. Ìwọ̀nba tó bá lè fi ránṣẹ́ pé bá ń fi kówó hall tẹ́ fẹ́ gbà yẹn. Iṣẹ́ Ọlọ́run ń tẹ̀síwájú ni. We are not there for business, we are there for the work of God. Iṣẹ́ Ọlọ́run ń tẹ̀síwájú ni. Àgbàlá Gabriel ti wà ní Èkó níkẹjà nípa oore ọ̀fẹ́ Jésù, yóò dẹ̀ ní agbára gan. Mo gbàdúrà, ẹ ò ní wà bákan náà, ẹ ò ní wà bákan náà. So gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ ṣe tàbí ìkejì, ó wù yín láti support pé ah, ìrìn àjò bàbá yìí, torí bá a ṣe ń lọ, gbé mọ́tò, gbé bọ́ọ̀sì dání, a máa máa wọn kiri wa, security nǹkan kan. So gbogbo ẹ̀ náà lórí owó ni. Àánú Ọlọ́run yóò jẹ́ tiwa. So ẹ̀yin tí Ọlọ́run bá fún lórí ọ̀fẹ́ láti máa support, ẹ má dáwọ́ dúró. Irú àárọ̀ yìí, we need more of your support, torí tá a bá débẹ̀, bá a tiẹ̀ rí àwọn gbogbo nǹkan tá ní ká ṣe, a gbọ́dọ̀ make sure pé like akódí ẹ̀ lẹ́ẹ̀mbẹ́. So láì sọ̀rọ̀ jù ṣá, gbogbo ẹ̀ ó dá lórí ẹ̀ láti ti ṣe Ọlọ́run lẹ́yìn. Ojú ò ní tì yín, ọ̀tá ò ní yọ̀ yín, ogun ní fún Kristi, a ò ní wà bákan náà. Bẹ́ẹ̀ ni ó dẹ́rì. So ẹ̀yin tẹ́ fẹ́ pè wọlé sí WhatsApp ni ó hàn báyìí, WhatsApp ló hàn báyìí, WhatsApp ló hàn báyìí: 07054900751, 07054900751, 07054900751 lè máa pè sí. Ẹ̀yin tá a fẹ́ meet wa, so nọ́mbà tí mo post lánàá yẹn ni kẹ́ máa chat. Ẹ̀yin tẹ́ fẹ́ meet wa, fẹ́ prayer láàárọ̀ ẹni kẹjà, àwọn yẹn ti pè gan, àwọn yẹn ti drop message gan gan. Ibo ni? Where, where, where? Bẹ́ẹ̀ mi really ti mọ orúkọ bẹ́ẹ̀ dáadáa. Ẹnìkan tó wà nínú bọ́ọ̀sì yẹn lòún mọ̀. So ọwọ́ yẹn ni MTN tí mo fẹ́ pè, ọwọ́ ẹ̀ ló wà. MTN ní 07069712807, 07069712807. So a rí ọwọ́ Ọlọ́run.
Amen.
Àwọn mummy wa náà wà níbí, àwọn ìyá wa wà níbí, àwọn ìyá wa, àwọn ọmọ wa ní Olúwa, àwọn Àwọn grandma wa, àwọn ìyá wa, wọ́n wà níbí, àwọn ọmọ jù bàjẹ́, àwọn ìyá wa wọ́n wà níbí.
Máa dára fún wa lórúkọ.
So àwọn ni ìyá wa, àwọn ni ìyá gbogbo wa. So yóò dára fún yín. God bless you. Ẹ rí ọwọ́ Ọlọ́run, ojú òní tì yín. God bless you, I love you. Ẹ rí ọwọ́ Ọlọ́run. So ẹ̀yin tí ẹ lè ṣaláì máa ju nǹkan kan sí ministry pé ẹ bá ń fi support ilé, kò ní tán fún yín lójijì. Ẹ rẹ̀ wọ Ọlọ́run, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù lọ́wọ́. Ìkẹjà àti dé tán o. Ìkẹjà, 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 Lagos. Service máa bẹ̀rẹ̀ láti Sunday ní Ìkẹjà, 6 to 9 ní àárọ̀. Service máa bẹ̀rẹ̀ ní Ìkẹjà lẹ́kọ̀ọ́, 6 to 9, nípa orí ọ̀fẹ́ Jésù, 6 to 9. So bá ti parí ní 6 to 9, màá wọ̀ Ìbàdàn 10. So Ẹ̀gbẹ́ express ní Ọlọ́nṣogo wà, branch wa Ọlọ́nṣogo express, Ẹ̀gbẹ́ express ló wà. Tí bá kàn tí ń bọ̀ láti kò, máa kàn ya bẹ̀, máa kàn ya branch wa ní Ọlọ́nṣogo, máa kàn lo 30 minutes, máa lo 30, máa kàn wọnú mọ́tò padà. Á di bí 10:30 to 11, á dé wọnú mọ́tò padà, á dé máa lọ sí ẹ̀kọ́ táwa ní Ẹ̀gbẹ́dá. So for now, bá ṣe máa ṣe nìyẹn. Àṣẹ service Ìkẹjà ní 6 to 9 láàárọ̀, 6 to 9 láàárọ̀. Máa ti ju mic lẹ̀ 9, àwọnú mọ́tò straight, à ń bọ̀ nìbàdàn, à ń bọ̀ nìbàdàn. Àbádébàdàn express, ẹ̀gbẹ́ express tá a dà kọjá náà ní church wa wà tó jẹ́ Ọlọ́nṣogbo nìbàdàn. Màá kàn yàwọ́ nù church Ọlọ́nṣogbo, màá kàn yàwọ́ bẹ̀, màá kàn máa lò 30 minutes, 40 minutes, màá kàn bless wọn, bàbá wọn sọ̀rọ̀ Ọlọ́run, adẹ́kùn bẹ̀, adẹ́màgbàbẹ̀ lọ sí Ẹ̀gbẹ́dà. Àánú Ọlọ́run kò ní fi wálẹ̀. Àrẹwà ẹnìkan ní àdáàdì iṣẹ́ yẹn ò ní pọ̀. Ọmọdún mélòó ni wá? Iṣẹ́ kankan ò lè pọ̀. Iṣẹ́ kan, time tá a wà yìí, time iṣẹ́ ni, time iṣẹ́ ni, time iṣẹ́ ni. So ojú òní tiwa.
Amen.
God bless you. Ìkẹjà àti dé tán o. Ìkẹjà àti dé tán o. Ìkẹjà ó yá o, àti dé tán. God bless you. Nọ́mbà tí wọ́n máa pè: 0705490.
751. God bless you. Bless you.